Onígi wípé Aláọ̀lá tí Wáyé Lagos ọlọ́láwọ̀ ní tèmi máa dákan jẹ́kan lọ. Mo wá ní kí n rí ìta lóòótá ọwọ́ nígbà.
Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o.
Ayélujára International ọlọ́lọ́ ní tèmi máa dákan jẹ́kan lọ. Wọ́n ní kí n rí ẹni lọ. Ọlọ́lá ní mo wá lòdì. Sexy oní tèmi, sexy baby, sexy baby, sexy baby, ẹlọ́lá baby, sexy baby, ilẹ̀ yìí bàjẹ́, ilẹ̀ yìí bàjẹ́, ó yá yẹ kí n fẹ́ máa lọ sọ
Kọ̀dí ẹ̀ àrà fẹ́ sá. Kọ̀dí sí mi, kọ̀dí sí mi. Ó ti kọ̀dí sọ́kọ̀ lọ́rùn. Kọ̀dí sí mi.
Ẹlọ́lá connection.